Ọjọ́ yìí tí mo ti ń tọrọ ọmọ, ó tún máa wá jàjà dá mi lóhùn. Ó wá jẹ́ ọmọ adójútì ni, ọmọ tó ń pò bí ẹlẹ́kùn. Mi ò gbàdúrà fún eléyìí. Kàkà kíkú má jẹ̀sì sí i, á fi ṣàwàdà nù.
Ohun mi náà kèmí náà ṣe báyìí o, mi ò ní agbára láti lè gbìyànjú mọ́. Ó wù mí kí èmi àti ẹ̀ka jọ wà pípẹ́pẹ́. Olúodò, jọ̀ọ́ bá mi gba ọmọ ìsọdọ̀, bá mi tọ́jú ẹ̀, nǹkan kò gbọdọ̀ ṣe, bá mi tọ́jú ẹ̀.
Ọlọ́rẹ̀ wá abirùn. Tó o bá ti lè rí abirùn gbé dé ọ̀dọ̀ mi, iná ràn yóò kó bàbá ńlá kó ẹjọ́ ọkọ mi.
Kí má máa wo gan, á ti pé ọdún 3. Ṣé ọmọ tẹ́ ẹ̀ ń ra pampers fún yẹn ṣé kò tí ì dàgbà ni?
Ọmọ yìí wọ́n bí fún ẹ̀ náà àbórí ṣe.
Ọmọ tí mo bí ni ọmọ mi gangan gangan ni.
Mo fẹ́ bímọ láyé ẹ̀ pẹ̀lú bó ṣe wà, abirùn ló tún bí. Dáàbò àtàkùn bí.
Adìyẹ tó ti kú ó sì lè jẹ gbàdo.
Adìyẹ tiẹ̀ yóò lè jẹ gbàdo débi tó máa jẹ rice. Ó ti máa rìn láti àdá tán dé ọba ń toko.
Kò ṣe pé bí mo rìn kiri o, ọmọ náà ni mo lọ ra pápá tó fi.
Kí ló ṣe é tó ń fi tí ọmọ yìí gan? Sáà tá à ń gbé complete ọmọ tó pé gan tá à ń ṣe bó ṣe wù wá. Ọmọ abirùn eléyìí.
Ọmọ bá sọ mọ rí mi ráyè wèrè o, ó ti yẹ.
Ọlọ́mọ abirùn kan ló ń gbé kiri.
Tó rò sọ fún mi, òun pe ọmọ abirùn yẹn, òun pè lọ́mọ mi, ṣé mo ní mo ti bímọ ni?
Ayé yín máa bàjẹ́ pẹ̀lú ọmọ abirùn ẹgbẹ́ dání. So kémi gbà yín láyè ká ẹgbẹ́ ọmọ abirùn kí ní kúkú tó ń datọ́ ìka ẹgbẹ́ wọnú ilé tọ́jọ́ tèmi.
Tó bá ti dọ̀hún, bá mi kí olórí burúkú bíi tiẹ̀ tó kọ́kọ́ wá yẹn, kó jíṣẹ́ fún pé ẹ bá mi lé, mi ò fẹ́ rí yín lọ́dọ̀ mi, kẹ́ kó ní burúkú lọ.
Àyànfẹ́ mi, ọmọ mi, alábàárò mi, ẹnìkejì mi, a special child.